Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Good afternoon, fellow compatriots. I salute you once again in the course of our nation's history. My appeal is to the President of the Federal Republic of Nigeria, Muhammadu Buhari, President Muhammadu Buhari, to please be personally involved in the distribution of palliatives for this COVID-19, especially disbursement of money and food materials to the have-nots, to the malnourished, to the poor, and to the vulnerable in our society. These monies and these palliative in form of food materials is not getting down to the people. And I am particularly afraid that the youths are becoming desperate in every part of the Federal Republic of Nigeria. And I want to assure Mr. President that from asking for food on the road, they will start making demands. A truck loaded with food materials was accosted by youths today, and food materials carted away from this truck. Yams, tomatoes, plantain. People are hungry. And our government must be compassionate enough to show some level of concern. So I'm calling on the president to be personally involved in making sure that these items get to the people. There must be ameliorative measures. You cannot ask people to sit down at home and do nothing about their welfare. 70% of adult Nigerians live subsistently. Every day, they live daily. People like vulcanizers who make their dailies on daily basis, people like tomato sellers, people like drivers, artisans, they live on daily income. Shutting them down will keep them in a frustrated environment. And very soon, these youths will become restless, not because they are criminals, but because they are hungry and because they are desperate, and they will start breaking into houses to look for food. We should not get down to that situation because that will be worse than coronavirus. Mr. President, please act. God bless the Federal Republic of Nigeria. I am Dino Melaye. Oyin Olúwa, oyin àtóbi jù, ọba tí ayé ò máa ṣe o, oyin Olúwa.
Mímọ́ mímọ́ ẹ ṣé, alágbára ẹ ṣé, ẹ̀mí mímọ́
Ẹ ṣé, alágbára ẹ ṣeun.
Oore kò lóǹkà lórí
Ayé mi.
Mímọ́
Mímọ́ ẹ ṣé,
alágbára ẹ ṣé, Ẹ̀mí mímọ́ ẹ ṣé,
ẹ ṣé, ẹ ṣé bàbá. Alágbára ẹ ṣé o.
Oore kò lóǹkà
Lórí ayé mi.
Wá fún ọkàn mi yè, bàbá mi mọ́
Ó ṣe.
Jẹ́ kẹ́mi rẹ̀ kó tó fún mi.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Bàbá yẹn mi sọ̀rọ̀, bàbá mi jẹ́ mi rẹ̀. Èmi lè wá ṣàpẹ́
Jésù.
Wá fún ọkàn mi yè, bàbá
Mímọ́ ò ṣe.
Jẹ́ kẹ́mi rẹ̀ kó tó fún mi.
Jẹ́ kó tó fún mi Olúwa.
Bàbá yẹn mi sọ̀rọ̀,
Bàbá mi mọ́ ẹ ṣé.
Èmi lè wá ṣọpẹ́
Pẹ́ o bá ṣe Ọlọ́run.
Àwọn tó gbẹ́kẹ̀lé ọ, màá ní yóò dáṣẹ́ kú.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Ìwọ ni mo gbójúlé.
Ìwọ ni mo fẹ̀yìntì.
Jọ̀wọ́ bá mi sọ̀rọ̀.
Ó ṣé Olúwa.
Kí má ṣe dèrò ẹ̀yìn. Ọlọ́run mi jọ̀wọ́.
Ó ṣé.
Èmi lè wá ṣọpẹ́ o Jésù.
Mi ò ṣe.
Ìbànújẹ́ ọkàn mi rẹ́ bàbá jọ̀wọ́ má jẹ́ n jìyà. Bí mo ṣe dèrò ẹ̀yìn, Ọlọ́run mi jọ̀wọ́.
Ah,
Èmi lè wá
ṣọpẹ́ ọmọ sí.
Lọ́dún ọkàn mi.
Ẹ̀mí mi ní ẹ̀mí. O ṣé Ọlọ́run, o ṣé Ọlọ́run. I praise you, mighty God of Israel, the I am that I am, the omnipotent, omniscient, omnipresent God, the Lord Almighty God, He who stayed, Almighty God who separated the heavens from the earth without a pillar. You are the King of kings, the Lord of lords, the eternal rock of ages. Thank you, Jesus. Mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Thank you, Jesus. Blessed assurance, we thank you. I praise you, I worship you, I adore your name, Lord. There is none like you. Thank you, mighty King of Israel. Thank you, the I am that I am. Thank you, Jesus.
Ta ló dàbí rẹ̀, Jésù?
Ta ló dàbí rẹ o?
Alágbára.
Ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o?
Alágbára.
Ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo. Ọba tí kì í rẹ̀, ọba tí kì í sùn, ta ló dàbí rẹ o? Alágbára.
Ta ló dàbí rẹ̀, Jésù? Ta ló dàbí rẹ̀ o? Alágbára, ta ló dàbí rẹ̀?
Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ o? Alágbára.
Ìwọ ni o.
O ṣé Olúwa.
Ọlọ́run.
Ah, Elédùmarè ọba ògo, ìwọ ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Yes, Lord. Lẹ́yìn tí wà ká tó dá ọ̀run lẹ́tí ìjọba, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ìwọ ni o, Ọlọ́run o, Elédùmarè.
Ọba ògo.
Ìwọ ni o, Ọlọ́run o, Elédùmarè.
Alágbára.
Ẹjọ́ ń tayé pè
Ó ṣé Olúwa, ẹ̀jọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ̀jọ́ ohun táyé ń pè yín lọ. Ẹ̀jọ́ ohun táyé ń pè yín lọ.
Ẹ lágbára, ẹ tóbi.
Ẹ tóbi, ẹ̀jọ́ ohun táyé ń pè yín lọ.
Ẹjọ́ ń táyé pè yín lọ.
You are more than what people say, Lord. You are bigger than what people say. You are greater than what people say. Oh Lord Almighty, we praise you, Lord. Thank you, mighty King. Hallelujah. Ẹ̀dá òbí jù ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ.
You are bigger than what people say.
Oh yes, Lord. You are bigger than what people say. You are bigger than what people say. You are bigger than what they call you, Lord. You are the God Almighty. You are the King of Kings, the eternal rock of ages, the Lord of Lords, Jehovah Shekinah, Jehovah Rohi, Jehovah Shmagadesh, the King of all kings. You are more than what people say. Yes, Jehovah Shekinah, the King of glory. You are bigger than what people say. You are more than what people say. Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo Níyì tó. Yes, Lord.
Orúkọ rẹ̀ ti níyì tó.
Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, Olúwa wa.
Yes, Lord.
Olúwa,
Olúwa wa. Yes.
Orúkọ rẹ̀
Rẹ̀ ti níyì tó.
Ní gbogbo àgbáyé. Oníròyìn rẹ̀ kò sẹ́lòmíràn mọ́ láyé.
Láíláí.
Orúkọ rẹ̀ ti níyì tó, Jésù.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Jésù.
Ó ṣé.
Tó ṣèlérí tó sì mú májẹ̀mú ṣẹ.
Ó mú májẹ̀mú ṣẹ, òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ayé ló tán, Jésù sọ fókù.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Jésù.
Mi Ó ṣé Olúwa, ó ṣé.
Tó ṣe
Mẹ́ta lọ́kan ó ṣé, mẹ́ta lọ́kan ó ṣé, ẹni ìyanu ó ṣé, atóbi jù ó ṣé, òyígíyigì ó ṣé, Ọlọ́run ìyanu ó ṣé, Emmanuel ó ṣé, awímáyẹ̀wò ó ṣé, àjùlọ ó ṣé, àtóríṣe ó ṣé, Ọlọ́run, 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 Ọlọ́run ó ṣé, ó ṣé. Oh, oh yes, hallelujah. Oh, God, you are so good. Mighty God, hallowed be thy name. Your dominion is forevermore. Adonai, Adonai, we worship you, Lord. Ah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.